Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun.
Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní, Àgbọ́yé Èdè Yorùbá. Ẹni tí a jọ máa bá ètò tí òní lọ, tí a jọ máa fọ́ ìtumọ̀ èdè Yorùbá yìí sí wẹ́wẹ́ ni
Túndé Òjó.
Ọ̀kàrí ọmọ yìí. Orúkọ èmi olóòtú gan ni Abel Olùgbàdébọ̀ Ọláwùní. Ọ̀yá, máa béèrè béèrè rẹ lọ.
Ṣé bàbá wa, ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ bá wa kẹ́ ẹ bá wa ṣàlàyé òun ni ó fárígá.
Ó fárígá, tá bá sọ pé èèyàn fárígá, ó bínú tán pátápátá, kọ̀ọ̀kan tí ẹ̀ gbọ́ àlàyé mọ́, ó bínú. Ẹni tó bá bínú tán pópó, òun ló fárígá.
Ìkejì, ó dì páńpá.
Ó dì páńpá, tí wọ́n bá ń lọ sí ojú ogun láyé àtijọ́, tí gbogbo wọn dì hámọ́ra tán ṣe gbá sẹ́yìn, wọ́n dì páńpá nìyẹn. Ìtumọ̀ tí mo tó lè fún kó lè tó yé ọ dáadáa, kó lè yé gbogbo yín dáadáa ni pé tẹ́ bá dé èèyàn dì páńpá, ó múra ìjà. Ẹni tó bá múra ìjà gidi, a tó lè sọ pé ó dì páńpá.
Ìkẹta, ojúlùmọ̀.
Ojúlùmọ̀, ẹni tí èèyàn ti mọ̀ rí ti pẹ́, tó jẹ́ pé tí èèyàn bá wá pàdé ẹ̀ tàbórí lọ́ọ̀kan, èèyàn lè sọ pé "Ah, ojúlùmọ̀ sí ojúlùmọ̀ ni ẹni yìí o, mo mọ̀ ti rí ẹni ibì kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹni mímọ̀ ni ẹni yìí jẹ́ fún mi o," ni à ń pè ní ojúlùmọ̀.
Ìkẹrin, ilẹ̀ ga jù lọ.
Ilẹ̀ ga jù lọ, tí wọ́n bá sọ pé ilẹ̀ ga jù yàn lọ, eléyìí yẹn ó ti kú, wọ́n ti sin. Sẹ́yìn pé tá a bá fẹ́ sìnyàn, wọ́n gbẹ́ kòtò lọ sísàlẹ̀, wọ́n á gbé òkú ẹni yẹn sínú ilẹ̀ nísàlẹ̀, ilẹ̀ máa wà lókè, ilẹ̀ ga jù lọ nìyẹn. Ẹni tó kú tá a sin sínú kòtò nílẹ̀ ga jù lọ.
Ìbéèrè tó gbẹ̀yìn, kò kọnú.
Tá bá ní èèyàn kọnú, kò gbọ́n, ẹni tí ò gbọ́n rárá, kò gbọ́n, kò mọ tí ń ṣe, kò mọ ẹni tí tó jẹ́ pé ọgọ́ dẹ̀dẹ̀rìn tí ọ̀kàn tí ẹ̀ gbọ́n rárá, ó ní kò kọnú nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé, ìbéèrè mi ò jù báyẹn náà lọ.
Ọ̀kárí ọmọ yìí fún béèrè rẹ. A fẹ́ kí ètò yìí kó wọ kó gun orí afẹ́fẹ́, kí ó dé gbogbo ibi tí Yorùbá gún wá sí ní gbogbo àgbáyé, kí àwọn ọmọ wa kí wọ́n lè jàǹfààní tí ó wà nínú ètò yìí. A sì fẹ́ àwọn tó bá ní ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lórí ètò yìí, a fẹ́ kí wọ́n pè, á sì fọ́ gbogbo ìbéèrè wọn, á fọ́ sí wẹ́wẹ́, á ṣàlàyé fún wọn tí ó yé wọn. A sì fẹ́ onígbọ̀wọ́ ètò yìí, a fẹ́ kí àwọn àgbààgbà kí wọ́n dá sí i, kí àṣà ilẹ̀ Yorùbá wa kó má bàa parẹ́, kó má parun. Ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ o. Ìwé yìí, Àkọ̀tun Ìmọ̀ Àṣà Yorùbá, ó dáa fún ètò yìí kí àwọn ọmọ wa kí wọ́n lè mọ Yorùbá síwájú sí i. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí i àtàwọn tó bá fẹ́ dá sí ètò yìí, kí wọ́n pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036515635, 07036515635. Ẹ ṣé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.
Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun.
Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Kò.